Naam, ẹ̀yin aṣáájú wa, ẹ wo bí ayé ọ̀pọ̀lọpọ̀ bàjẹ́ dé lára yín. Báṣáájú bá ti ya wèrè, ọmọlẹ́yìn inú sinwin. Bẹ́ẹ̀ sì iwájú bá ti ṣìnà, ọ̀pọ̀lọpọ̀ ẹṣin ẹ̀yìn inú wọgbó. Eré ibú tọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ń ṣe báyìí, ṣèbọn kọ̀ṣẹ̀ látara ẹ̀yin aṣáájú ni. Ẹ̀yin tọ́lọ̀ fi so lórí lé wa lérí, ẹ̀yin ya olè, ẹ̀ya àwòká, ẹ̀yin ajẹgúdú jẹrá, ẹ̀jẹ̀ ìjẹkújẹ fọ́ ẹ bí ìkẹ́ tó kú o. Nígbà táwọn ọmọlẹ́yìn náà kọ́ ṣe yín, ẹ wo bọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ ṣe ń ṣe rí bú látẹ̀yìn aṣáájú ò dáa. Eré ire tọ́mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́yìn ò ṣe, aṣáájú ní ó kọ̀. Lásán kọ́ nìyẹn gúnke. Ọ̀dọ́ tẹ bá rí pé ó tètè jẹ́ èèyàn, Ọlọ́run fún láwọn aṣáájú gidi ni. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fún láwọn aṣáájú gidi. Ọmọlẹ́yìn mi ò fẹ́ ṣe rí ibú, kò ró lórí ire tẹ̀lé ni. Ẹ wo ń táwọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa dì. À ń jalè kí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa ń jalè kí. Àìpẹ́ yẹn aṣáájú náà olè níyìn, olè tó yanjú níyìn. Oúnjẹ àwọn aráàlú tẹ́ á lọ́fẹ̀ẹ́ fa, tẹ́ á lọ́fẹ̀ẹ́, ẹ sì létí mọ́lé. Ẹ̀ ń pọ́ Ọlọ́run lẹ́kún. Ẹni tí bá ti ń pa mẹ̀kúnnù lẹ́kún ń pọ́ Ọlọ́run lẹ́kún nù. Tí mẹ̀kúnnù bá ti ń ṣépè, Ọlọ́run ní ń ṣépè òun. Tó ara mẹ̀kúnnù lẹ́ẹ̀ ti róore, ara mẹ̀kúnnù lẹ́ẹ̀ ti rí ìyọ́nú Ọlọ́run. Ẹni àjókòó ńlé, àjókòó ńlé, ààrẹ tí oúnjẹ fọ́, ààrẹ tí oúnjẹ títí, oúnjẹ ń bọ̀ lọ́ọ̀kan, ń bọ̀, ń bọ̀, nìkan là ń bọ̀. Ìsìn bẹ́ẹ̀ bí ẹ tì í mọ́. Agbọ́yùn, Ọlọ́run tún náà sí rìyùn. Àwọn ọ̀dọ́ kan lè kó, àwọn aráàlú lè kó. Àmọ́ kẹ́ lè mọ̀ pé ọmọlẹ́yìn ṣe rí bú lára yín púpọ̀. Ẹ wo ohun táwọn náà fi kún. Ẹ̀fọ́lé onílé. Business tẹ́lómi gba lónù rẹ̀ tí èsàn tán, wọ́n ti báyé rẹ̀ jẹ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àtàpátá dìde ní Nàìjíríà yìí. Bí ẹ̀ bá jẹ́ yẹn ní Nàìjíríà yẹ kí àwọn aṣáájú ò fẹ́ jẹ́ kọ́ ọmọlẹ́yìn jẹ́ yẹn nínú tó fa wàhálà náà nù. Ẹ ti rí n pa àwọn ọmọlẹ́yìn rápálágùnkè láláì retí ọwọ́ yín. Ẹ tó bá rápálágùnkè tí ń rọwọ́ tìbẹnu, tí ń rí bùkátà bíá díẹ̀díẹ̀ nínú ìlú yìí, iṣẹ́ díẹ̀ kọ́ ló ṣe tọ́lọ́run ò fún wa lólórí. Nígbà tọ́lọ́run wá ṣàánú wa, àwọn tọ́lọ́run wá ṣàánú láàrin wa, àwọn olórí bútán gbaṣẹ́ lọ́wọ́ yín, àwọn olórí bútán fẹ́ kọ́ṣẹ́ yín, táwọn náà fẹ́ jalè bí irú yín, wọ́n ń já ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù, wọ́n ń jalè ń lékì. Ọlọ́run ní ittaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù àdánwò kan, àdánwò tó já sí pé tó bá dé, jẹ́jẹ́ mi mo jòkó jẹ́ ń bẹ̀, ìmọ̀ ń lọ̀ lọ tèmi nífa yóò jẹ́ ń bẹ̀. Ìsọ̀tì àwọn àdánwò tẹ dálẹ̀, òun ní kà wọ́n tí ò mọ́wọ́ mẹsẹ̀ yìí. COVID-19 lọ́lọ́sẹ̀ ni àṣẹ̀bọ́nù yùn. COVID-20 láwa yìí. COVID-20 sì ju COVID-19 lọ. COVID-20 yìí, òun ò lè ní vaccine, òun ò ní vaccine kankan. Ìrò bíi pé ẹ̀rọ wà fóun tó COVID-20, àwa náà là gbá kòun, àwa náà là gbá kòun, àwa gẹ́gẹ́ là ń jẹ́ COVID-20, àwa náà là ń ṣera wa. Àwọn èèyàn máa ń jálé kí ọdún ọ̀sẹ̀ blame ẹ̀yin aṣáájú yín gẹ́gẹ́, ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ dá. Bẹ́yìn bá dá ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́yìn ó dá. Ìlọrin náà ti jọyìn rẹ̀ báyìí nísìn, ìlú àfáà Álímì. Àwa náà jọ ìlú tí ń challenge, àjọyìn challenge eribu. Ìlọrin tó Ìlọrin out of all, àwọn ò tiẹ̀ ní kọ́pìnì mélòó la ní, ebi rẹ mélòó láti ìrísẹ́. Ìlọrin yàrá kan, Shoprite, ẹni tí ó ṣe birthday ibẹ̀ ni ó lọ, ẹni ó ṣe marriage Tí ó fẹ́ ya fọ́tò, ibẹ̀ ni ó lọ. Àwọn àbá mi gan wọ́n lè ya fọ́tò mọ̀lúdì ń bẹ́. Ìwé gbé ibi tá a tún fi ń ṣe díẹ̀ díẹ̀ náà nù, ẹ tún lè bàbẹ̀ jẹ́. Àwọn ọmọ àtàpátá dìde tọ́sẹ̀ ń dìde bọ̀, ẹ lè fọ́ ṣọ́ọ̀bù wọn, ẹ lè kó nǹkan, ẹlòmíì irú táǹkì lè rí báyìí. Ọwọ́ ẹ̀yìn aṣáájú náà ti gbàṣẹ́. Ẹ̀yin tẹ́ kólé olé, ẹ lè mọ̀ o. Ẹ̀yin tẹ́ kó ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù, ẹ lè mọ̀. Eribu olòṣì máa ń yá ju tolówó lọ. Bọ́lọ́run bá mú olówó, yóò máa ṣe bígbà tó ń wò rí ni. Àmọ́ tó lòsì, ó lòsì, ìwọ́n tàgbà kò ń lékì tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ kólé olé, ẹ máa retí àgbákò Ọlọ́run.